Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò wa, Ẹ̀kú Ọjọ́ Ìsinmi. Mo wí fún pé ńgbà bá padà dé pé ẹ máa rójú àlejò mi ẹ̀ tí a sì máa sọ ohun tí a mú wá fún yín lónìí tá a máa jọ máa pẹ̀ kẹ́lù. Àlejò mi, wọn kì í sì ṣàlejò mọ́, nítorí wípé àwọn náà ni ìránṣẹ́ Ọlọ́run tí a máa ń gbé wá sórí ètò yìí, tí a sì jọ máa ń pẹ̀ kẹ́lù ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí a sọ. Àwọn náà ni Olùṣọ́àgùtàn Henry Akínsẹ̀yìnwá. Bàbá, ẹ máa kú kalẹ̀.
Ẹ ṣe olóòtú, ẹ kú lé, ṣàlàáfíà lẹ́wà?
Àdúpẹ́.
Àsìkò ètò.
Ẹ Olúwa náà ní bá wa ṣe. Inú wa dùn pàtó rí yín lónìí.
Inú mi náà dùn pé mo wà níbí.
Ẹ bá kí gbogbo àwọn ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé pé wọ́n mọ̀ kú ọjọ́ ìsinmi o, pẹ̀lúpẹ̀lú ẹ wọ́n kú ìpalẹ̀mọ́ ẹ fún ọdún tuntun, ọdún Kérésì àti ọdún tuntun.
Ìyára lé, mo kí yín o, a kú ọjọ́ ìsinmi o, àsìkò ìpalẹ̀mọ́ ọdún Kérésì àti ọdún tuntun tó ń bọ̀ lọ́nà. Mo gbàdúrà pé ẹ̀mí wa tó ṣe ọjọ́ òní yóò ṣe Kérésì, yóò sì ṣe ọdún tuntun lórúkọ Jésù.
Àmín. Olùṣọ́àgùtàn Henry Akínsẹ̀yìnwá, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọpọ̀ jò, torí pé àròjọ mùsùlùkùn, àkókò sì dúró dẹnì kọ̀ọ̀kan. Bí àbáṣẹ́jú pẹ́ ní ìsìn, àrí wípé bíi 20 ìṣẹ́jú, 30 ìṣẹ́jú ni yóò bá tó rí kọjá, ní àbá tó bá tó kọjá sẹ́yìn. Ní tí a mọ̀ pẹ̀kẹ́ lù lónìí náà la pè ní kí ni ó fà á, kí ni fa ọ̀wọ́n gógó owó epo, ọ̀wọ́n gógó epo ní àkókò Kérésì? Kí ni fà á? Mo jókòó, mo sì ṣàṣàrò, mo rí wípé látìgbà tẹ́bi ti gbọ́njú yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, mi ò tí ì rí ọdún kan tí a lè sọ wípé àkókò Kérésì pé a rípo rà tàbí tí gbogbo nǹkan ò gbówó lórí gọgọgọgọgọ. Kí ló fà á tó fi jẹ́ pé àkókò Kérésì ni ọ̀wọ́n gógó epo tàbí àìrépo rà tàbí ọ̀wọ́n gógó ọrọ̀ ajé? Kí ló dé tó fi jẹ́ pé àkókò Kérésì ni máa ń wáyé?
Ẹ ṣe olóòtú, because tá a bá ní ká máa wo kí ló fà á gan-an, ọ̀pọ̀ ló ṣà ń sọ tiẹ̀ tá a mọ̀ nǹkan tó fà á pàtó. Ṣùgbọ́n níwòye tàwa ènìyàn, because àwọn tó wà ní ìjọba gangan ló lè sọ. Ṣùgbọ́n ọ̀pọ̀ nǹkan tán sọ fún wa ni ò kí ń jẹ́ òótọ́. Nǹkan táwa èèyàn fẹ́ gbọ́ náà máa ń bá wa sọ. Mo gbọ́ níbi kan báyìí pé wọ́n pè yẹn wá sórí rédíò tó ń sọ pé nǹkan tó fà á ni pé wọ́n divert epo yẹn fún àwọn kan. Normally kó yẹ kí epo yẹn kó wá straight nìkan kan distribute ẹ̀ sí pé wọ́n tún wọ́n lọ gbé fún àwọn kan tó jẹ́ pé wọ́n ló ṣe ń redistribute ẹ̀. Àwọn yẹn ti fowó tí wọ́n lé. So àwọn tó wá ń gbà, àwọn oníbàárà àbí àwọn filling station tó wá ń rà lọ́wọ́ wọn, wọ́n lè máa rà níbi 230, kí wọ́n rà níbi ₦220 lọ́wọ́ àwọn yẹn or 200. Torí ẹ̀ náà wá ṣe wá máa tà fún wa níbi 260, ₦300. Ṣùgbọ́n àwọn tó ń rí gbà directly, àwọn iná ṣe ń ta normal price, ṣùgbọ́n àwọn yẹn ò wọ́pọ̀. So nǹkan tí mo ṣe tí mo gbọ́ náà ni pé nǹkan tó ń fà á, nǹkan ó wá yà yẹn lẹ́nu wípé wà tó jẹ́ wípé ìgbà Kérésìmesì gangan ni irú yàmọ̀yàmọ̀ yẹn máa ń ṣẹlẹ̀.
Torí èmi náà ṣàṣàrò, mo rí pé tó bá ti di wípé a ti bọ́ sí oṣù kejìlá ọdún, December, bó ṣe rí náà lọ́dún tó kọjá nù, ní ìdúnta bó ṣe rí náà nù, ọdún bíi 4 sẹ́yìn, ọdún bíi 5 sẹ́yìn, àti ìfìgbà kan rí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, tá a bá ti lè gbẹ́nu lé oṣù kejìlá, December báyìí, tá a ti ń wo Kérésì iwájú báyìí, ni wọ́n sọ wípé àwọn kò sépo, ọ̀wọ́n gbogbo epo, epo ti gbówó sórí o.
Nǹkan tó wá dùn mí
Kí ni fa àárín? Kí ló ṣẹlẹ̀ láàrin?
Ọmọ tẹ́ ẹ bá gbàgbé wípé Jésù ní ọmọládé ayé yìí, òun ló control ayé yìí. Àwa ọmọ Ọlọ́run kan wà lábẹ́ ìjọba Kristi nínú ayé ni. So nǹkan tó bá ti ń jọ mọ́ ti Ọlọ́run àtàyàn tó bá ti ń ṣe, èmi kàn sọ bó ṣe yé mi báyìí ni. Nǹkan bá ti ń jọ mọ́ ti Ọlọ́run pé a fẹ́ celebrate Ọlọ́run, èṣù náà máa ń sọ pé òun lẹ́nu bẹ̀. A fẹ́ wá ọ̀nà láti lè frustrate wa kí nǹkan má lè bá a lọ smoothly. Torí nǹkan tèmi mo rí pé, torí normally táwọn ní ká wò ó báyìí, àwọn tó ń ṣe gan, wọn ò mọ̀ pé èṣù làwọn ń ṣiṣẹ́ fún. Àwọn tó ń fa àwọn gógó epo yìí, wọn ò mọ̀ pé èṣù ń lò wọ́n ni. Wọ́n rò pé àwọn kàn ń jọlá, àwọn kàn ń lo agbára. Nítorí pé táwọn ní ká wò ó náà, gbogbo ní time ọdún yìí ni àwọn èèyàn máa ń rush. Ìgbà ni mọ́tò máa ń rìn jù, ìgbà ni àwọn èèyàn nílò epo jù, ìgbà ni epo wá wọ́n jù, ìgbà ni epo ṣòro rí jù. Nǹkan tí mo wá rí pé ó fà á báyìí ni pé àwọn ṣé mọ̀ pé Bíbélì sọ nínú ìwé Oníwàásù orí 10 bí ẹsẹ̀ 16 bẹ́ẹ̀, ó ní ègbé ni fún orílẹ̀-èdè nígbà tí àwọn ọmọdé bá ń darí rẹ̀.
Tó yẹ pé àwọn tó jẹ́ ìjọba rẹ̀, tó jẹ́ ọba lórí ẹ̀, ọmọdé ni wọ́n, baby. Ó ní ègbé ni fún orílẹ̀-èdè bẹ́ẹ̀, tó orílẹ̀-èdè bẹ́ẹ̀ ò lè mókè.
Torí àwọn tí ń darí wọn o.
Àwọn tí ń darí wa, baby ni wọ́n.
Àwọn aláìmọ̀kan, wọn mọwọ́ tó yàtọ̀ tòsì.
Wọ́n ní àwọn tó ń jí láàárọ̀ láti jẹ àjẹyó,
Àjẹkì.
Àjẹkì, àjẹwòǹbíà. Àwọn yẹn, wọ́n yẹn ní baby. Leader tó bá ti jẹ́ pé èrò ẹ̀ ni pé kò ń jẹrun, wọ́n ti mọ̀ pé táwọn kérésì báyìí,
A jẹun jíjẹ kó bá yà gbogbo ara.
So epo tó yẹ kán tà fún aráàlú nínú ọmọ kìíní, tó yẹ kó di àwọn aráàlú lọ́rùn bí kọ́ ìjẹkújẹ táwọn fẹ́ jẹ, wọ́n á wá gbé gba ọ̀nà tó yẹ pé tí wọ́n á wá yọ fún wọn gọbọi, ìnira á wá dé bá àwọn aráàlú. Nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Wọ́n ti mọ̀ pé, ṣé mọ̀ pé ìgbà kérésì ni ìrìn máa ń pọ̀ jù. Kò sí ọdún tá à ń ṣe láyé tó dàbí kérésì. Kì í ṣe Nàìjíríà nìkan, ní gbogbo àgbáyé. Kò sí ọdún tó popular bíi Kérésìmesì. Kò dẹ̀ sí ọdún tó ní èrò lẹ́yìn bíi Kérésìmesì.
Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni.
Kò dẹ̀ sí ọdún tó ní ìnáwó lórí bíi Kérésìmesì.
Lóòótọ́ ni.
Ìgbà kérésì náà máa ń pín ẹ̀bùn káàkiri. Ìgbà kérésì náà wọ́n yẹn tún lè ṣe, tá máa tún lè decorate, tí wọ́n ra Christmas, tí wọ́n ra gbogbo ẹ̀. So owó flow ń gbà yẹn. Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn èèyàn á ní ìpòǹgbẹ láti ní epo sínú generator. Wọ́n á fẹ́ lépo sí mọ́tò, àwọn ètò máa travel lọ lé, wọ́n fẹ́ lọ ṣọdún lé, wọ́n á ṣe gbogbo ẹ̀. Ìgbà yẹn gan náà àwọn olórí wa ṣẹ̀rí pé ó yẹ káwọn fi ní wá lára àti rí epo yẹn rà. Iná ìjọba rèé, kò sí Kò ṣe é gbójúlé.
Kò sí láti rí. Àkókò torí àwọn ìbéèrè fẹ́ bẹ́ẹ̀, àkókò kéré, àkókò ọdún tó yẹ ká gbádùn náà là ní rí ná.
Láà kì í rí ná. Ṣẹ́gẹ́tì báyìí, opportunity àwọn tó tún generators lé tó yẹ kán tún rí epo rà sí, wọn ò tún rí Wọ́n tún fi ní wọ́n lára.
Wọ́n á tún fi ní wọ́n lára.
Kéèyàn máa epo ₦200 per litre, kò ṣe gbọ́ sí.
Àwọn kan ti ń rà ní 300.
₦300, mo ti rà ní ₦300 rí. Ṣẹ́mọ̀? So àwọn olórí wa, adarí wa tó wà ní ìṣáàjì epo yẹn, baby ni wọ́n. Àwọn ọmọdé tó máa ń jẹ àjẹbáyà ni wọ́n. So nǹkan tó tọ́ fún àwọn aráàlú, wọn kó sápò.
Wọ́n ń dá jẹ.
Wọ́n dá jẹ torí ẹ̀ ní epo ṣe wọ́n ṣe wọ́n pé àwọn kan lépo sínú táǹkì wọn báyìí.
Tí wọ́n ta.
Tí wọ́n lè ta ní normal price pé tí wọ́n ta.
Wọ́n fẹ́ fi pọ́n àwọn èèyàn lójú dáadáa.
Àwọn èèyàn lójú pé àwọn kan Àwọn kan sì ń dúró dìgbà tó máa wọ ₦250 per, wọ́n sì rò pé ó máa wọ́n jù yẹn.
Nígbà bá wá yá, wọ́n wá gbówó lé lórí. Tàbí
So wọ́n wá sọ pé síbẹ̀ pé nígbà tó bá wọ ₦350, ₦400 per litre, kọ́ wọn máa ta. Nǹkan tá a fi ń ṣe ra ni nǹkan tó ń fà á, tí wọ́n rí pé ó fà á gangan tí epo fi wọ́n lọ́jọ́ ọdún ní, nítorí pé wọ́n mọ̀ pé ọjọ́ kérésì, ìgbà kérésì, àkókò kérésì ni owó máa ń move dáadáa, náà yẹn máa ń lówó. Ọ̀pọ̀ yẹn ti save owó láti ìbẹ̀rẹ̀ ọdún pé tó bá di ìgbà kérésì ló máa ná. Àwọn òṣìṣẹ́ ìjọba, ìyàwó mi save owó kan láti January sí cooperative ẹ̀ pé savings ni, pé ìgbà ọdún náà fẹ́ gbà. Nígbà tó gbà gan tó fi hàn, ṣe ló dàbí ọ̀fẹ́. Inú wa dùn pé
Bẹ́ẹ̀ ni, pé àti lówó. Ó wá kún tá a fowó ọ̀rọ̀ báyìí.
Ṣe máa dí owó yìí gan ò ká kan tó wà
Kò ní kò wá ní nítumọ̀ pẹ̀lú gbogbo ọ̀wọ́n gbogbo.
So ọ̀pọ̀ ló ti ń save láti bẹ̀rẹ̀ ọdún pé ìgbà kérésì ló ń fẹ́ ná. Àwọn arábíyẹ̀ tó wá lé góńgó di ìgbà kérésì, pé ìgbà yẹn gan ni ọ̀rọ̀ business pé tó máa pay wọn jù.
Wọ́n sì mọ̀ pé epo yìí òun ni major factor tí ó affect gbogbo àwọn nǹkan míì.
everybody.
Bí epo bá ti lọ sókè báyìí, lọ owó ọkọ̀ ni ó bá lọ sókè. Ọkọ̀ yìí là á sì fi kó àwọn ọjà tí wọ́n tà, àwọn tí ń tajà, àwọn tí wọ́n ń rajà náà bá tún sọ pé tomatoes ẹ rò pé bí ẹ rà ní 200 náírà tẹ́lẹ̀ o, ó ti di 1,000 náírà báyìí o tẹ́ máa rà ní, gbogbo ẹ̀ yóò wá fò lọ sókè gbọ́gbọ́gbọ́gbọ́. Ìbéèrè tí mo fẹ́ béèrè, olùṣọ́àgùtàn, torí mo tún ní àlejò míì, àlejò méjì, ẹ̀yin méjì mo kó wá lónìí, pé ta tó kí ó ń kọ mí lóminú pé kí ló dé tó fi jẹ́ pé àkókò kérésì ni wọ́n máa ń fi ayé ni àwọn èèyàn lára lórílẹ̀‐èdè Nàìjíríà? Torí a sáà ń rí àwọn orílẹ̀‐èdè bòmíì, àwọn orílẹ̀‐èdè tó ti làmìlaka, àwọn orílẹ̀‐èdè tí wọ́n dúró dáadáa, tó jẹ́ wípé àkókò kérésì ni ara máa ń dẹ aráàlú, ni ẹ̀dínwó yóò bá àwọn ọjà wọn tí wọ́n ń tà, tí wọ́n máa ń ṣe kíní kan tó máa pè ní Black Friday. Black Friday, àkókò ìgbà ọdún kérésì ló bẹ̀rẹ̀ náà máa ń ṣe Black Friday. Gbogbo àwọn ọjà tí wọ́n máa ń tà tó wọ́n lè sọ wípé owó bóyá wọ́n fún àpẹẹrẹ, bóyá wọ́n ta nǹkan kan ní 1,000 náírà, Wọ́n wá sọ wípé 500 ní kẹwàá máa san fún, á fún yín 50% discount, á fún yín lẹ́dínwó ìdajì iye owó tẹ́ san. Kí wá lóde tó yẹ pé Nàìjíríà ò wá sí lára àwọn akẹgbẹ́ ẹ̀ lágbàáyé, nígbà táwọn orílẹ̀-èdè míì tó ń rí dájú wípé lákòókò kérésì àwọn ń jẹ́ kí ara tu àwọn èèyàn wọn ni? Kí ló dé tó fi jẹ́ wípé ara ń ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lákòókò kérésì, tó ń fi ara ní wá lára? Kí ni ìgbésẹ̀ tí ìjọba gan ń gbé láti rí wípé àwọn tí gbèsè sọ́lẹ̀ kan, àwọn tí wọ́n ń gbé pò pamọ́, àwọn tí wọn ò ṣe tó yẹ kán ṣe, kí ni ìgbésẹ̀ tí ìjọba ń gbé? Kí ni ìgbésẹ̀ tí ìjọ Ọlọ́run náà ń gbé láti rí wípé wọ́n put necessary measure in place?
Ẹ jọ, ẹ jẹ́ àkàbí tí mo kóòtù lẹ́ẹ̀kan yẹn, ká lè fi yànyàn náà ibi tẹ́ ẹ béèrè yẹn.
Nínú ìwé Oníwàásù.
Oníwàásù orí 10, ẹsẹ̀ 16, 16.
Oníwàásù orí 10, ó ní ègbé ni fún ọ, ìwọ ilẹ̀.
Ìwọ ilẹ̀, ìwọ orílẹ̀-èdè.
Bẹ́ẹ̀ni, nígbà tí ọba rẹ bá ṣe ọmọdé.
Nígbà tí ọba rẹ bá ṣe ọmọdé.
Tí àwọn ọmọ aládé rẹ ń jẹun ní kùtùkùtù.
Àwọn leaders, ministers, governors tí wọ́n jẹun ní kùtùkùtù. Ẹ máa sọ lọ.
Ó wá ní ìbùkún ni fún ọ, ìwọ ilẹ̀, nígbà tí ọba rẹ bá jẹ́ ọmọ ọlọ́lá.
Ọmọ ọlọ́lá.
Tí àwọn ọmọ aládé rẹ̀ ń jẹun ní àkókò tí ó yẹ fún ìlera, tí kì í sì ṣe fún ọtí àmupara. Ní 18, ó ní nípa ìlọ́ra púpọ̀ igi ilé á wù, àti nípa ọ̀lẹ ọwọ́ ilé a sì máa jò.
Kò tiẹ̀ sí, kò ní ìdí yẹn, ibi tí mo fẹ́ lò nìyẹn. Ó ní ègbé. So orílẹ̀-èdè tí olórí wọn tó bá ti jẹ́ pé ìjẹkújẹ náà fẹ́ jẹ, kò kí ń tẹ̀síwájú. Ilẹ̀kílẹ̀ tí ọba wọn bá jẹ́ ọmọdé, ọmọdé ló máa ń ṣe pé mú wá, mú wá, mú wá. Ọmọdé ló máa ń fa gbogbo kan máyà, kò ní kí ẹ ọmọdé
Kò mọ nǹkan àkọ́.
Sweet nínú èèpẹ̀ kó mú Kó sẹ́nu kó nílẹ̀ kó.
Yóò la. Bó ńlá sweet ọ̀ lọ́wọ́, bí oúnjẹ bá tún wà náà, yóò tún mú oúnjẹ pẹ̀lú.
Ó tún máa fọwọ́ ọ̀sẹ̀, ó tún máa fi tì í mọ́ sweet tó wà lẹ́nu ẹ̀.
Bí búrẹ́dì náà tún tẹ̀lé náà.
Ó tún máa
Bókèlè kò mọ nǹkan tí a sọ pé àìjẹ lè
Àìjẹ. Òun bẹ́ẹ̀ sọ pé ègbé kì í ṣe nǹkan tó da, ègbé
Àwọn tó bá ti nírú wọn ní adarí.
Ẹni orílẹ̀-èdè kórè tó bá ti nírú àwọn bẹ́ẹ̀ ní adarí, kò lè mókè. Nínú ègbé tí Bíbélì sọ nìyẹn. Nígbà tẹ́ ń compare Nàìjíríà pẹ̀lú àwọn other countries nísìn, ìyàtọ̀ tó wà ní other countries àti Nàìjíríà ní leaders wọn. Leaders àwọn kan jẹ́ ọlọ́lá, leaders àwọn kan jẹ́ ọmọdé. Ṣẹ̀ríṣẹ́rí yàtọ̀ tó wà mẹ́ báyìí.
Àmọ́ olùṣọ́àgùtàn, àwọn adarí wa ta ní níbí ìbáyìí, ọ̀pọ̀lọpọ̀ wọn gan ló ti ewu lórí, àbí?
Ṣé ewu la fi ọmọ ọmọdé àbí?
Tó bá sọ pé ọmọdé.
Ẹ yẹ wọ́n pé nígbà tó bá sọ pé èèyàn ọmọdé, ṣé mọ̀ ó kọjá pé a ti dàgbà nípa ti ara. Àgbàgà inú ló wà.
Gbàgbà nípa tẹ̀mí.
Inú ni ìwọ tó kàn tóbi gbàgbà nípa ti Tó rí kékeré nínú ẹ̀mí, kíkí báyìí lórí inú ẹ̀mí, irú ẹni bẹ́ẹ̀ ò dàgbà, tó pé èrò ẹ̀ bíi tọmọdé ni.
Èyí ni pé ọjọ́ orí kọ́ gan làgbà. Bí tọmọdé.
Nígbà tó bá rí àwọn kan báyìí tó jẹ́ adarí wa tí wọn ò ro bí ìgbà yìí ṣe máa rọrùn fún àwọn tí wọ́n ń darí, fẹ́ pé káṣá máa kó ṣàmọ̀ pé tẹ́ bá dé náà ministers báyìí, kí wọ́n má tẹ̀sán pé president, epo yóò jẹ wọ́n yà. Ọ̀fẹ́ ni.
Wọ́n ní lọ́pọ̀ yanturu.
Wọ́n ní tí wọ́n síbẹ̀, kò sí ẹ̀kọ́ pẹ̀lú bóyá kìnìkan.
Wọ́n ní lánìtó àti àní àti àṣẹ́kù. Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ gbọ́ bí ìyà ṣe ń jẹ aráàlú, ṣùgbọ́n ìjẹkújẹ tán fẹ́ jẹ yẹn, àwọn gan ni wọ́n dàbí ọmọdé tó fi ọwọ́ ọ̀tún lá switch, tó fi ọwọ́ Tó dẹ̀ ti gbogbo ẹ̀bẹ̀rún lẹ́ẹ̀kan ṣoṣo.
Ó sì mú búrẹ́dì.
Ọmọdé ni wọ́n. Nǹkan tó fà á tí òun gbé epo fi máa ń ṣé ẹni tẹ̀fẹ́ kẹ́ mọ kínní kan, kérésì tá à ń sọ yìí, kì í ṣe pé bí wọ́n fẹ́ ibi tó ló jẹ́ fún Kírísítẹ́nì ló jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ló jẹ́ kó ní wá lára báyìí. Pẹ̀lú ṣùgbọ́n wọ́n mọ̀ pé kérésì ní ìgbà tí owó máa ń flow jù. Tán bá ṣe fi lé owó epo báyìí tí táwọn ta tí pé wọ́n fi lè bẹ̀ tí bí epo ṣe wọ́n bá tó di ₦300 per litre. Despite that, àwọn èèyàn ṣì ń queue dúró pé wọ́n ní ìdí epo yẹn desperately.
Bẹ́ẹ̀ni, láti Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ó bọ́ sí time
Kò gbọ́dọ̀ mọ́ ní nítorí ọdún kérésì ni. Kò gbọ́dọ̀ mọ́ ṣe ni.
Torí ẹ̀ tó náà ṣe máa ń fi sí time kérésì, wọ́n mọ̀ pé kò sọ́kọ́ sáré dá sí.
Àmọ́
Wọ́n pè ní 400 per litre, àwọn èèyàn queue gan sì máa
Olùṣọ́àgùtàn, àmọ́ àwọn orílẹ̀-èdè míì tá à ń sọ lẹ́ẹ̀kan tẹ́ sọ wípé bí àwọn adarí wọn jẹ́ ọlọ́lá, àwọn rí wípé àkókò tí owó ń flow náà ni, tí ó sì jẹ́ wípé àkókò láti jẹ́ kí ètò ọrọ̀ ajé wọn kó rú gọ́gọ́ sí, kó dàgbà sí. Kí wá ló dé tí àwọn adarí wa ò rò pé àkókò tó yẹ kẹ́wọ̀n rí wípé ó yẹ kí ọrọ̀ ajé wa náà gòkè ni?
Ẹ tún ń béèrè. Nígbà tọmọdé da epo tó da epo báyà, wọ́n ní ọmọdé, kí ló tó da epo báyà? Ọmọdé àwọn sọ pé ṣèbí mi ò mọ̀ pé epo dídà báyà wrong.
So àwọn adarí wa, wọn ò rí pé ìgbáyé gbádùn àwọn ọmọlẹ́yìn wọn, àwọn ọmọ tí wọ́n Ló fi ògo tí wọ́n hàn.
ọmọ orílẹ̀-èdè wọn pé kó jẹ àwọn lógún.
Nígbà tí wọ́n sọ nípa ọba Solomon nínú Bíbélì, wọ́n ní ayaba láti Ethiopia wá. Ó gbọ́ròyìn Solomoni.
Bẹ́ẹ̀ni, àti ògo rẹ̀ àti ọlá
àti ògo rẹ̀. Ó ní nígbà tóun débẹ̀ pé àwọn ẹmẹ̀wà tó rí lásán, kì í ṣe ọba lórí o, ó rí àwọn ẹmẹ̀wà ọba, àwọn tí ọba ń darí, ó rí pé ọba yìí lọ́lá lóòótọ́. Ibi tá a ti mọ orílẹ̀-èdè, ibi tá a ti mọ orílẹ̀-èdè tí ó tó ní adarí tó dáa ní láti àwọn ọmọ orílẹ̀-èdè yẹn.
Ẹ ṣe, olùṣọ́ àgùntàn.
Ibi tá a ti mọ̀ pé adarí ó ṣe nǹkan tó tọ́.
Torí àkókò wa ti kó wọn papá mọ́ra, wọ́n sì ti ń pè mí nílé agbára. Àmọ́ kó tó di pé wọ́n yọ̀ǹda yín láàrin ààbọ̀ ìṣẹ́jú, kí ni àwọn ìjọ Ọlọ́run ń ṣe? Ipa wo làwọn ń kó? Àwọn adarí ìjọ, ipa wo náà ń kó láti rí wípé àwọn ọmọlẹ́yìn wọn, ọmọ ìjọ wọn, wọ́n ní ìgbáyé gbádùn lákòókò Kérésì, tó wọ́n ti mọ̀ báyìí pé ìjọba àtàwọn adarí orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lára lákòókò Kérésì? Kí wá ní ìgbésẹ̀, kí ni iṣẹ́ tí ìjọ Ọlọ́run ṣe àtàwọn adarí wọn láti rí wípé ara dẹ àwọn ọmọ Ọlọ́run?
Ó wá jẹ́ ohun ìbànújẹ́ fún ènìyàn wípé ìjọ, mi ò rí pé ìjọ gbé ìgbésẹ̀ kankan bí mo ṣe ń sọ, nítorí pé ìjọ gan fúnra wà lára àwọn tó yẹ ká fi bẹ̀ẹ́ báwí ẹsẹ̀ ìwé ìta ta kà ní ẹ̀kan yẹn, torí àwọn adarí ìjọ gan wà kàtà máa jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Tẹ́ bá rí pé time kérésì báyìí, eléyìí tó time tó yẹ kí ìjọ máa fún àwọn ọmọ ìjọ padà lélẹ̀ wọ́n ìgbà yìí.
Ó ṣe ní láàánú pé wọ́n wá gbà lọ́wọ́.
wá ṣe láàánú pé ìgbà náà tí wọ́n á gbà Wọ́n mọ nǹkan táwọn ọmọ ìjọ pàṣẹ lọ́wọ́lọ́wọ́ báyìí o, ṣùgbọ́n ló máa rí àwọn programs àwọn ọmọ tí wọ́n máa là kalẹ̀. Wọ́n máa pe ìwọ tó bá ní 10,000 tó bá fẹ́ kọ́ lọ́wọ́ bùkún ẹ̀ jáde síta. Program lọ rẹ́kẹrẹ́kẹ́ báyìí. Àwọn èèyàn náà dẹ̀ ń fi ṣe, àwọn èèyàn ń ṣe nínú ìrora. Wọn ò rówó jẹun nulẹ̀ because epo wọn, àwọn kíní, àwọn kan tán rà ní wọn, gbogbo ẹ̀ lówó. Ìjọ ò tún dẹ̀ wọ́n lọ́rùn. Kò sí, kò ṣe pé gbogbo wọn tó wà ní ìjọba, ọ̀pọ̀ náà ló wà nínú ìjọ náà. Ṣé kìí báyìí? So ìjọ ò ṣe nǹkan tó tẹ́ wa lọ́rùn, ìjọ ò tí ì ṣe nǹkan tó yẹ kó ṣe tó. Àkókò Kérésì ló yẹ kí ìjọ return padà sí àwọn ọmọ ìjọ. Tabarẹ́ wọn tó kù díẹ̀ káàtó ń bẹ̀, kí wọ́n fún, àti pé ìwàásù wọn kó máa dá lérí pé bá ṣe máa bí ìjọba ṣe máa ṣe dáadáa. Irú ọ̀rọ̀ epo yìí báyìí tó yẹ ká máa bàjọba wípé ah ah, ọgbọ́n yẹ kẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run, ṣùgbọ́n irọ́ náà, irọ́ ṣe mọ nǹkan tá máa ń ṣe. Wọ́n ní ìgbàgbọ́ ni pé wọ́n lè ní bí epo kan ní 2,000 per litre.
Wà á rówó rà.
Pé wọ́n máa gbàdúrà pé wípé kò rówó rà. Bí epo di 20,000 per litre, gbàdúrà pé
níjọ́ wa ní orílẹ̀-èdè ọ̀hún yóò wá dáa.
Yóò ló fẹ́ dáa.
Ẹ ṣé púpọ̀, olùṣọ́ àgùntàn, torí àkókò wa. Ó wù ní ká jẹun pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfàànà fún iná ni ò jẹ́. Bẹ́ẹ̀ náà bá ní nǹkan kan láti fi bá wa dá sí ẹ̀ pa, ó ṣeé ṣe kó ká má lè rí ẹ̀rọ gbé bàbí lẹ́yìn ètò. Nọ́mbà tó ń lọ lójú móhùnmáwòrán ní kẹ́ bá a pè kí láti bá wa fi dá sí ẹ̀. Ó ṣeé ṣe bí alọ́sẹ̀ tó ń bọ̀, à lè gbé ìpè yín jáde tàbí tá a fún yín lórí ọ̀fẹ́ láti lè bá wa dá sí dáadáa. Bẹ́ẹ̀ sì ni ẹni tí ẹ̀ ń lórí ọ̀fẹ́ láti máa wò lójú móhùnmáwòrán yín látẹ̀kan, àwọn náà ní olùṣọ́ àgùntàn Ẹ̀rín Akínsẹ́yìnwá. Ní tí a sì ń pẹ̀ kẹ́lù náà la pè ní pé kí nìdí ẹ̀ gan, kí ló kùn fa ọ̀wọ́n gógó epo lákòókò Kérésì tí gbogbo nǹkan yóò wá gbówó lórí gọ́gọ́gọ́gọ́gọ́gọ́, tí ara wà máa ní mẹ̀kúnnù? Kò yẹ. Àkókò ìfẹ́ ni àkókò, wọ́n ní season of love, season of sharing ní kí Kérésì jẹ́. Àkókò tá à ń fẹ́ bùn fúnni, tá à ń fi ara dé àwọn èèyàn ni. Kí wá lóde tó yàtọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí bó ṣe rí láwọn orílẹ̀‐èdè bòmí, orílẹ̀‐èdè Nàìjíríà a rí pé ó yàtọ̀ sáwọn tó orílẹ̀‐èdè mi ní àkókò Kérésì ní tí à ń pẹ̀ kẹ́lù lónìí nù. Àlejò kejì náà wọ́n ti wà nílé agbára. Ẹ̀jẹ̀ àdókè lọ́nà nígbà bá máa fi padà dé, ẹ máa rí ojú àlejò kejì. Ẹ bá ń dágbére kó tó di pé wọ́n yọ̀ǹda yín.
Ìyára ẹ ṣeun o, a kú ọjọ́ ìsinmi o. Àlàáfíà Ọlọ́run kò ní fi ẹnìkan kan wá sílẹ̀ lórúkọ Jésù.
Àmín. Ẹ má yí kúrò ńbẹ̀, mo ń padà bọ̀. Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò wa, Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé àlejò méjì náà la gbé wá lónìí. Àlejò kejì náà wọ́n ti wà nílé agbára pẹ̀lú mi. Àwọn náà ní Alàgbà Vincent Adétúnrìnmọ́. Bàbá, ẹ máa kú kalẹ̀.
Ẹ ṣeun, olóòtú ètò.
Inú wa dùn láti rí yín lórí ètò lónìí.
Ẹ ṣe gan-an.
Ẹ bá ń kí gbogbo àwọn ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé pọ́n mọ̀ pé ọjọ́ ìsinmi o.
Ẹ̀yin ọmọ Ọlọ́run káàkiri ilẹ̀ àgbáyé, mo kí yín fún ọjọ́ ìsinmi ẹ̀ní. Olúwa wà pẹ̀lú gbogbo yín o.
Àmín. Ẹ ṣeun púpọ̀, Alàgbà Vincent Adétúnrìnmọ́. Ní tí à ń ṣe àgbéyẹ̀wò lónìí, òun ló ní ṣe torí abala táwa ẹ̀ la pè ní abala ìròyìn tó ń lọ Tàbí ọ̀rọ̀ tó ń lọ lágbolé ìgbàgbọ́, ìròyìn tó ní ṣe pẹ̀lú agbolé ìgbàgbọ́ tàbí ọ̀rọ̀ tó ń lọ nípa agbolé ìgbàgbọ́. A sì rí wípé ní tí à ń pẹ̀ kẹ́lù lónìí, ó kan kì í ṣe agbolé ìgbàgbọ́ nìkan gan ló kàn, ó kan gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbọ̀ngbọ̀ngbọ̀n, gbogbo wa ló kàn. Òun náà ní ọ̀rọ̀ ọ̀wọ́n gógó owó epo, ọ̀wọ́n gógó epo lórílẹ̀-èdè Nàìjíríà lákòókò kérésì là ń ṣàgbéyẹ̀wò rẹ̀. Àlejò àkọ́kọ́ wọ́n sì ti bá a sọ díẹ̀ ńbẹ̀. Àwa ní kẹ́yìn náà kẹ́tù bá a fi afẹ́ rí ìwòye yín ní apá ọrọ̀ ajé tí àwọn ilé èdè Gẹ̀ẹ́sì pè ní the economic view of it, pé gẹ́gẹ́ bí ẹni tó mọ̀ nípa ọrọ̀ ajé, as an economist, ẹ lè bá wa sọ díẹ̀ dẹ̀ díẹ̀ tó lè ṣe okùnfà rẹ̀ níwòye yín, torí mo rí wípé láti kékeré wá títí tí mo fi dàgbà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, mo rí wípé gbogbo ògbà tó bá ti dàkókò kérésì ni ó di wípé àmọ́ epo ra o, epo mọ̀ tí owó rẹ̀ mọ̀ ti lọ sókè o. Wọ́n bá ti lè wọ December báyìí, àkókò kérésì ni ìbá sépo mọ́. Ṣé kérésì ló ń kó epo kúrò ńlẹ̀ ni, àbí kí ló kùnfà rẹ̀, kí ló ṣẹlẹ̀ gan níwòye yín? Mo fẹ́ kí ẹ bá wa dáhùn, kí lẹ rò pé ó fà á tó fi rí bẹ́ẹ̀.
Àkíkà, ẹ ṣeun olóòtú ètò. Ohun tó ṣẹlẹ̀ ni pé òótọ́ ọ̀rọ̀ ni ọ̀rọ̀ tẹ́ ń sọ pé ó ti tó ìwọ̀nba ọjọ́ pípẹ́ díẹ̀ tó jẹ́ pé a ti máa ń rí i pé ní orílẹ̀-èdè yìí, tó bá ti ń àkókò bá ti ń súnmọ́ Kérésìmesì, ọdún tó jẹ́ pé àwọn
Kérésì, gbajúgbajà ni tí gbogbo àgbáyé tí
àgbáláyé tó ń yà sọ́tọ̀ pé wọ́n fẹ́ fi ṣàjọyọ̀ ìmoore hàn.
Ìmoore hàn. Bẹ́ẹ̀ ni.
Ọdún yìí tún jẹ́ ọdún àsìkò tó jẹ́ pé àsìkò ìfẹ́.
Bẹ́ẹ̀ ni, láti fìfẹ́ hàn.
Hàn fún gbogbo àwọn ojúlùmọ̀, àsìkò jẹ́ pé ẹni tí ò ní Á fún lóúnjẹ.
Tá a fún.
Gbogbo nígbà tá a wà ní kékeré, a máa sóúnjẹ lọ fún àwọn ilé kọ̀ọ̀kan tá a bá rí i pé
Bẹ́ẹ̀ ni, tá a máa pín oúnjẹ káàkiri fáwọn èèyàn, bẹ́ẹ̀ ni.
Kò rí bẹ́ẹ̀ mọ́ nísìn. Ẹ̀yẹn ọ̀tọ̀. A wá rí i pé ayé ọ̀làjú tá a wá ń gbé nísìn, ó tún pẹ̀lú nǹkan tó ń jẹ́ kí àwọn ènìyàn kó máa sá àsálà ọ̀rọ̀, kó máa kó ọ̀rọ̀ jọ láìsí mẹ́ni tó máa ṣẹ́rí. Ìbá máa dáa tó jẹ́ pé ìbá tí oníkálukú bá ní tó tún fi tó tún fún pin díẹ̀díẹ̀ fún àwọn èèyàn tó wà ní, yàtọ̀ sí pé kí ọpọ́n ẹ wo ìtàn ọ̀pọ̀rọ̀ ọlọ́rọ̀ ni. Ẹ wò pé nígbà tó kó ọrọ̀ jọ títí tí tó wù ú títí tó pé pé òun ni òun tẹ̀ ti mí pé iṣu gbogbo nǹkan
Bẹ́ẹ̀ni, kóun wá máa jẹ, kóun máa mu.
Ọlọ́run pé ọ̀la.
Lálẹ́ lábèrè ẹ̀mí rẹ lọ́wọ́ rẹ̀.
Now nísìn, àwọn ènìyàn, àwọn àwa fúnra wa láǹfọwọ́ ara wa ṣe ara wa. Sọ̀rọ̀ mi yé yín? Because àsìkò yìí ni gbogbo púpọ̀ nú àwọn Kìrìsìtẹ́nì tó ti yàtọ̀ sọ́tọ̀, tó ti tọ́jú owó tó jẹ́ pé wọ́n fẹ́ fi ọdún.
Tuntun wọn nà ń gbà ọdún Pé a fi ṣọdún kérésì o, a fi ṣọdún kérésì.
Bọ́ àwọn kan wà tó jẹ́ pé tán àwọn tó ń ṣe màkàrúrú èèyàn, àwọn wọn wà tó jẹ́ pé wọ́n wò pé ọgbọ́n wo la lè dá ta lè fi gba owó lọ́wọ́ àwọn ẹni àwọn tó
Tó fẹ́ fi ṣọdún.
Àwọn tó jẹ́ pé èṣù ti jọba sínú ọkàn wọn, wọ́n wò pé ọgbọ́n wo la lè dá ká gba owó yẹn, ká kí ìnira kó dé bá àwọn tó fẹ́ ṣe ọdún. Kí ló dé tí ò ń ṣẹlẹ̀ ní àsìkò tí ẹ dáríjì àmì àwọn mùsùlùmí ń ṣọdún wọn? Kí ló dé tá à ń rí irú nǹkan bẹ́ẹ̀? So mo rí i pé Bíbélì sọ pé many are the afflictions of the righteous.
But God save them from them all.
Ẹ bá mi túmọ̀ ẹ̀ yóò bá.
Ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú olódodo, ṣùgbọ́n Ọlọ́run gbà nínú ẹ̀ gbogbo. Bẹ́ẹ̀ ni.
A rí i pé tó bá ti dé àsìkò time tí Kìrìsìtẹ́nì tá fẹ́ ṣe nǹkan, wọ́n bá fẹ́ máa fi nǹkan ní àwọn Kìrìsìtẹ́nì lára. Ìjọba wa dẹ̀ ó ní ipa láti kó nínú
Ẹ ṣáà wò, ipa wo ló yẹ kí ìjọba gan ó kó láti rí wípé ara dẹ mùtúmùwà? Torí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ, alàgbà, àwọn mùsùlùmí gan pàápàá ẹ̀mí wọn náà sáà repo sínú ọkọ̀ kan lákòókò kérésì ọ̀nà báyìí, ṣebí àwọn náà yóò jẹun tó a rí pé gbogbo Nàìjíríà gan báyìí ní kíní wá kàn gan, àti àwọn tí ì ṣe Kìrìsìtẹ́nì gan báyìí, á pé December báyìí ní àkókò ọdún báyìí, ẹni tó bá fẹ́ rìnrìn àjò báyìí, ìrìn àjò nira fún láti rìn torí owó epo ti gọbọi ló wà, àwọn tá à ń rà lọ́jà gọbọi lówó rẹ̀. Kí ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí, ipa wo ló yẹ kí ìjọba ó kó láti rí wípé ara dẹ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lákòókò kérésì, káwọn máa jẹ́ kára ó ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lákòókò kérésì?
Ẹ ṣeun gan lótú. Tá bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú èbó, nǹkan kan tó àmì gbogbo àpẹẹrẹ là ń rí. Tó bá ti jọ sún ọdún ìbá àmì ọdún Tó bá ti súnmọ́, Gbogbo àwọn nǹkan tó gbé owó ọjà wọn máa Ọwọ́ ìbúwalẹ̀ kó lè dẹra.
Ọdún kérésì yìí. Lókè, wọ́n ó gbowó ẹ̀ wálẹ̀. Èmi gan yóò di bí ìdajì.
Ìdajì.
Wọ́n á ní 50% discount.
Discount.
Black Friday.
Black Friday.
Lóríṣiríṣi bẹ́ẹ̀ tá à ń gbọ́.
Ìwọ̀n míì tó wà ní pé wọ́n máa ń pè ní sales. Sales yẹn, bá lọ sí any supermarket, gbogbo nǹkan tẹ́ fẹ́ rà, ìlàjì ìlàjì ìlàjì. Kí ló dé tó jẹ́ pé ibi àfi àti rí àwọn company bíi ẹyọ kan àbí méjì tó ti ń wá nísìn?
Tó jẹ́ wípé wọ́n ṣe, tó jẹ́ pé foreign investors ni wọ́n, àwọn onídùúrádúrà láti òkè òkun ẹ̀ tó wá sórílẹ̀-èdè Nàìjíríà.
Díẹ̀. Kí ló dé tá a lè wo àwòkọ́ṣe àwọn yẹn nísìn? Nǹkan tí mo fẹ́ sọ ni pé, ṣe rí ìjọba wa, tá a bá gbé àlàkalẹ̀ pé policy kan pé wà ńlẹ̀ pé bàbá nìkan ṣe, ìjọba ń fi yé wa nísìn pé owó petrol pé ₦140 láti depot. Àwọn tó ń gbé epo yẹn, marketers, wọ́n sọ pé àwọn ò ríra bẹ́ẹ̀.
Àwọn marketers tó sì
Wọ́n ní pé 200, bíi ₦200 náà ríra.
Tàwa ní parọ́ láàrin àwọn méjèèjì?
Náà ó yẹ kí tá bá ní pé ìjọba gbé policy.
Bẹ́ẹ̀ sì ni bàbá ẹ kẹlẹ́ tẹ̀síwájú ní ọ̀rọ̀ yín. Níbi ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, nígbà tí ọ̀rọ̀ yìí ó bẹ̀rẹ̀, bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn, ni ìjọba ń sọ wípé epo tá a lè lò fún bí ọdún kan gan pé ń bẹ ńlẹ̀, pé epo wà. Àwọn tí wọ́n sì ń tepo fún wa sọ wípé kò sépo. Táwa ní parọ́ láàrin àwọn méjèèjì? Níbo lè epo wá wà, àwọn oníkó pamọ́?
Ẹ ṣeun olóòtú. Nǹkan tó wù mí tó mo rò pé ó yẹ kí ìjọba ṣe ni pé ó yẹ kí independent task force wà tí ó sì ìjọba ló máa gbé
Àwọn tí ó máa bójú tó àwọn òfin tí ìjọba bá ṣe.
Tí ò ní jẹ́ ìjọba ló máa gbé kalẹ̀. Independent yẹn kò ní jẹ́ pé látọ̀dọ̀ àwọn tó gbé epo.
látọ̀dọ̀ ìjọba
Àwọn yẹn ní Third party.
yóò dàbí third party.
Third party. Àwọn yẹn ní ó máa monitor bí epo ṣe ń lọ, bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀. Nísìnyẹn wò, ní púpọ̀ ìgbà ọdún sẹ́yìn, àwọn marketers méje nìkan ní NNPC tó fún ní license gbé epo.
láti lè máa Gbé epo.
Méje. Ẹ wo bí country ṣe tó. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ́n ti ń sùn látijọ́ yìí.
Ní orílẹ̀-èdè tí a ti ní ìpínlẹ̀ tó dín díẹ̀ lógójì.
Olúwa, pẹ̀lú gbogbo population.
Tí ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí ó kéré jù tí local government tí ó ní tí ó máa lọ sí bí 20.
Ẹ wá fún wa àwọn méje látijọ́, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ẹ̀jẹ̀ jíǹde nísìnyí, ẹ ó pé ó yẹ ká ní ju
àwọn méje tí ó máa ta.
Wọ́n ṣẹ̀ wá.
Àwọn méje ni wọ́n fi wá ń ṣe business ní tiwọn, wọ́n fi wá ń powó ní tiwọn. Àwọn ni wọ́n ní decision pé bó bá ṣe wù àwọn làwọn ṣe lè ṣe.
Tó bá wù wọ́n ni wọ́n lè sọ. So wọ́n ìjọba ṣẹ̀ wá gbé policy mi lẹ̀ nísìnyí pé àwọn ti tún fún
àwọn iléeṣẹ́ míì.
20 bí 20 pẹ̀lú eléyìí tó wà nílẹ̀, ó jẹ́ 27.
Èyí gan ò tí ì tó.
Kò tí tó, but kàtí ẹ̀ máa bá bọ̀ bẹ́ẹ̀, kò ṣẹlẹ̀ rí. So nísìnyí a fẹ́ wá wò pé because kò ṣeé ṣe kí gbogbo wọn wọ́rí sí apá kan kí gbà míì àwọn kan sọ pé no, ah, ìlú mi ni kò ní dáa ká ṣe bẹ́ẹ̀.
Ó kéré jù gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, nípínlẹ̀ kọ̀ọ̀kan ó yẹ ká lè ní àwọn alágbàtà tó bíi mẹ́ta mẹ́ta, mẹ́rin mẹ́rin, tí competition bá wà ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan gan ni o. Pé ìtẹ́lẹ̀ bá sọ pé iye báyìí ló ń ta tó, ẹlòmíì ó sọ pé òun ó gbé tóun wá ẹ̀mẹ́ ní títí ẹ̀ bá wú tó wú ẹ̀ bá wálẹ̀ jù lábàárà.
Ṣe rí, àwọn ní ó yẹ kí àwọn ìgbésẹ̀ tí àwọn National Assembly kan gbé láti jẹ́ ọ̀tọ̀ gbé nìyẹn. Ó yẹ kán rí i pé at least state kọ̀ọ̀kan, ìpínlẹ̀ kọ̀ọ̀kan, at least bíi méjì méjì nìkan fún license láti máa ṣiṣẹ́ yìí fún kínní NNPC. And beyond that, ẹ wo kankan tí nílùú òkèèrè wọ́n pè kínní kan ní consumer protection rights. Consumer protection right is such that tí bá lọ ra nǹkan ní supermarket, bíi pé bóyá mo lọ ra carbonated
Èèyàn àwọn tí ẹlẹ́rìndòdò. Bẹ́ẹ̀ni, olómi ọsàn, àwọn ẹlẹ́rìndòdò.
Mo bá bá ìdọ̀tí nínú ẹ̀.
Ó yẹ kẹlẹ́ náà àwọn èèyàn tẹ́ lè sọ fún pé bóòlù kìíní ìṣe débẹ̀ tí wọ́n sì jà fẹ́tọ̀ yín.
Owó gọbọi náà máa fẹ́ ni tó bá rí bá ṣe irú nǹkan bẹ́ẹ̀, because àwọn láti make sure nísìn a sì gbọ́ oríṣiríṣi tó yẹ pé even bottled water tá à ń àwọn kan máa ń rọ́
tí wọ́n kàn máa rọ́ lẹ́gbẹ̀ẹ́ bí gọ́tà àbí kan nínú yàrá kan tó sẹ́ni tí ó.
Kò dẹ̀ sẹ́ni Tí ó mú wọn. So consumer protection right, every individual ló ní. Now àjọ kan wà tó jẹ́ pé ó ń look into, tó ń wo gbogbo, tó ń yẹ kó máa dáàbò bo àwọn tó ra nǹkan lọ́wọ́ àwọn tó ń tajà,
tó ń tajà fún wọn, bẹ́ẹ̀ ni.
Nísìnyí wọ́n wà, but bí ẹni pé kò wà ní.
Torí wípé kò sí àwọn tó bójú tó òfin yẹn. Òfin yẹn gan, ó dàbí ẹni òfin wà, ṣùgbọ́n ǹjẹ́ òfin òun fẹsẹ̀ múlẹ̀ bí? Ǹjẹ́ ṣàmúlò rẹ̀?
Wọ́n ò fún wọn lágbára
láti ṣiṣẹ́ òun bó ṣe yẹ kán ṣe.
Ǹjẹ́ ẹni tó wà lábúlé ìjọ mọ ẹ̀tọ́ ẹ̀? Tó bá jẹ́ pé ó lọ ra nǹkan nísìnyí ní ìlú èbò, mọ̀ pé ká pé tòmátò alágolo lásán tó bá lọ tó kọjá
tó expire, àkókò tó yẹ kó, ẹni tó ń tajà, àwọn tó mọ̀ pé òun ti dáràn.
Ẹ̀wọ̀n straight away. You're not gonna go lè lọ free. But nísìnyí, tẹ bá ra nǹkan tó ti expire lórí igbá,
Ta lẹ fẹ́ sọ fún?
Owó Ẹ ṣe gan.
Mo ti ra arú ẹ̀ dáadáa lórílẹ̀‐èdè rí.
Owó tó fi rà ó ti jóná nìyẹn. Tó bá jọ òun ò lọ, ẹni tó tà á, ẹni tó supply ẹ̀, ẹni tó ṣe gbogbo wọn wọ́n máa fìdí pápẹ́ òfin gbé. So gbogbo yẹn ò ṣẹlẹ̀ mí báyìí. Ẹ à ń bá bọ̀ díẹ̀ níbọ̀, ó jẹ́ mo ní ìgbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà á débẹ̀, because America gan, ó lóye ọdún tí wọ́n lò kan tó débi tán tá à ń copy nísìn, ó lóye ọdún tó ń lò kan tó dé ibi tán tó ti dẹrùn fún wọn. Pẹ̀lú Britain bá ṣe ń sọ̀rọ̀ yìí, kò dẹrùn fún wọn lágbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjọba ara wa ní democracy.
Ẹ ṣeun púpọ̀, alàgbà Vincent Adétúnrìnmọ́. Wọ́n ti ń pè wá nílé agbára. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu òǹfààní fún yín náà ni ò jẹ́ ẹ̀yìn náà ni ló fi dàbí ẹni wípé àtètè ń pè yín padà wálé kó tó di pé àjọ a rò pé wá bá pè yín lọ́jọ́ míì náà pé ẹ jẹ́ wa lórí ètò.
Àbẹ dáadáa.
Torí inú wa dùn pé a gbà yín lálejò lónìí, a sì pẹ̀lú ìwòye tí náà ní tí ẹ bá wa dá sí, a sì gbàgbọ́ pé àwọn èèyàn wa nínú ilé wọn ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kọ́ lórí ètò fún ti tòní. Ẹ dákun, láàrin àbọ̀ ìṣẹ́jú, láàrin àyà ìṣẹ́jú, ẹ bá ń kàn bá ń gba àwọn nímọ̀ràn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọmọ Ọlọ́run, fún ti pọ̀pọ̀ ṣìṣe ọdún yìí. Èmi pẹ̀lú bàbá JP la bá ń sọ̀rọ̀ lánàá, ó náà ti ń sọ̀rọ̀ lórí rédíò ní ẹnìkan bá pọ̀ wọlé pé kẹ́ má máa lo pọ̀pọ̀ ṣìṣe ọdún yìí o, pé ó ń ṣe é ṣe kí bàbá JP náà máa wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí pé kò sí ní tó pọ̀pọ̀ débi pé yóò wá á ṣìṣe. Àní dandan náà làákùn máa lo èdè pé nínú pọ̀pọ̀ ṣìṣe ọdún yìí, bó tiẹ̀ jẹ́ wípé n tí ń lọ lọ́wọ́ báyìí, wọn ò jẹ́ ó pọ̀pọ̀ débi pé yóò ṣìṣì fáwọn èèyàn. Ẹ bá ń gbà wọ́n nímọ̀ràn bí wọ́n ṣe ṣe ọdún ọ̀hún tí wọn ò ní wọnú gbèsè, tí wàhálà ò ní dé, tí a sì fi ìfọ̀kànbalẹ̀ ṣe ọdún láàrin àbọ̀ ìṣẹ́jú.
Ẹ ṣe olóòtú. Ìmọ̀ràn mi fún gbogbo àwọn tí ó ń wò wá láti ilé káàkiri orílẹ̀-èdè àgbáláyé, ìmọ̀ràn mi ni pé ẹ jẹ́ kí a ṣe mọ níwọ̀nba tá a fẹ́ ṣe ọdún yìí. Ẹ má jẹ́ ká kọjá àyè wa and kéde ká make sure pé gbogbo àyíká wa a tọ́jú ẹ̀, gbogbo owó tá a bá ní, àwọn olólùfẹ́ wa tá a fẹ́ lọ ṣe àyẹ́sí àbí a fẹ́ ra nǹkan tá a lọ fún wọn, a máa sóúnjẹ àwọn aláìní, ká lọ kí wọn, ká fún wọn ní nǹkan tó wù mí tí Ọlọ́run tó dá wa tó fẹ́ yẹ ká máa ṣe nìyẹn, because ìbí tàbí Jésù wá sí ayé bí ìgbà tá Ọlọ́run
Àtàyàn lọ́rẹ ni, bẹ́ẹ̀ ni, ó ta wá lọ́rẹ ni nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16, bẹ́ẹ̀ ni.
Tó bẹ́ẹ̀ àtẹni tó so ara wọn tó jẹ́ pé wọn ò tó wa, ká fi àsìkò yìí ká fún wọn lẹ́bùn,
ká fún wọn náà lẹ́bùn, ká tọ́jú wọn, ká fìfẹ́ hàn sí wọn.
Ká fìfẹ́ hàn. Tó bá jẹ́ kọ́bọ̀ ló wà, kọ́bọ̀ 2 ló wà lápò wa, ká fún wọn kọ́bọ̀ kan. Ká lọ sílé àwọn bó jẹ́ ìrẹsì, bó jẹ́ agolo kóńbò kan, kéèyàn lọ fún wọn bẹ́ẹ̀.
aláìní bàbá,
I mean, ká finú ìfẹ́ hàn sí gbogbo ara ayé, ká dẹ̀ yé nira wa lára. Àwa fúnra wa, àwa ní problem ara wa. Ká yé ní ara wa lára, ká yé gbé ìgbé ayé
èmi nìkan, èmi nìkan, èmi nìkan, èmi nìkan.
Ìgbà lọ bí òréré.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi.
Ẹ ṣeun púpọ̀, alàgbà Vincent Adétúnrìnmọ́, inú wa dùn parí yín fún títòní. Ẹni tẹ́ lórí ọ̀fẹ́ láti máa wò lójú mọ́ màwòrán yín lẹ́ẹ̀kan látẹ̀kan, àwọn náà ni alàgbà Vincent Adétúnrìnmọ́ tí wọ́n bá wa dá sí tí à ń pẹ̀ kẹ́lò, tí a pè ní kí ni okùnfà ọ̀wọ́n gógó epo lákòókò kérésì àti gbogbo àwọn ọjà tó ń gbé ọwọ́ gbówó lórí gọgọgọ, kí ló fà á, kí ló kò fà rẹ̀ àti kí lọ́nà àbáyọ. Gbogbo wọ̀nyí náà láti pẹ̀kẹ́ lù pẹ̀lú àwọn àlejò wa méjèèjì tí wọ́n sì ti bá wa dá sí ètò fún ti tòní. Ẹ jẹ́ máa fi àkókò yìí máa rán yín létí wípé ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ọdún ọjọ́ kérésì gangan nílùú Òṣogbo, kọ́nsáàtì Ìyàwó mi tí Ọlọ́run gbé ọwọ́ wọn gbé kalẹ̀ láti máa ṣe ọba ń bọ̀ nílùú Òṣogbo ní Ring Road ní CAC. À ń fi àsìkò yìí pé gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run láti farahàn nínú ìpéjọpọ̀ ìyìn ọ̀hún, ìyìn ọlọ́dọọdún, níbi tí a ti máa ń yin Ọlọ́run alààyè lógo tí ẹ̀rí sì máa ń tẹ̀lé. Ẹ jẹ́ àdókè lọ́hùn náà. Nígbà tí a bá fi padà dé, ìrere náà ni ó máa gorí afẹ́fẹ́. Ẹ mọ́ yìí kó ń bẹ̀, mò ń padà bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.